Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àwọn èèyàn máa jẹ́, àwọn èèyàn máa kú síbẹ̀. Nǹkan tó dà ní, nǹkan tó sọ dà ní. Ìwọ ló jẹ́ kí gbogbo ayé mọ̀ Fọlá. Fọlá jẹ́ni tó máa ń Fọlá òbí tó ṣe máa ń sọ̀rọ̀ ni, òbí tó ṣe máa ń sọ̀rọ̀. Ṣé wo ṣó ẹ ni? Òrí pé kò lè sọ̀rọ̀ jù, kò lè sọ̀rọ̀ jù. Ó là á lóhùn. Look at your life. Ó là á lóhùn, kò lè sọ̀rọ̀ jù. Kò dẹ̀ ní da fún ẹ. Ṣé ò ṣí eré ni? Ṣé ò ṣí eré ni? Ṣé ò ṣí eré ni? Ṣé yẹn ní èpè? Kò dẹ̀ ní da fún ẹ. Èmi ló ń bá wí. Ẹ mọ̀ pé ìyáálé ẹ ni mo jẹ́ ni. Ó rí i pé kò lè sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Ẹni tí ò lágbájá nìyẹn. Ṣe yí ẹ tí Fọlá bá tí gbogbo ìbínú Fọlá, wàláì, ó máa dàbí pé ó ń smile. Gbogbo ìbínú ẹ̀ tó bá bọ́ síta tó sọ pé òun almighty, pé Fọlá ti bínú jù, ó dàbí nínú ojú, ó dàbí ó ń smile. Kò yí ẹni bọ̀. Tí wọ́n bá jáde, wàá máa gbé èpè ńláńlá. Tí Fọlá bá jáde tó sọ pé almighty òun ti bínú tán, ó máa sọ pé kò dẹ̀ ní da fún ẹni. Ṣé ò ṣí èrè ni? Ṣé yẹn ni èèyàn tó ń bínú tán? Ẹni tó yẹ kó kí èpè mọ́lẹ̀, tó yẹ kó fún ẹ ní bàbá èpè gidi, ó lá ọmọ yẹn ní ohùn because ohun ọmọ yẹn ò là. Kò yẹ ẹni because one of the videos, ṣé kò yẹ, wàá rí pé ọmọ yẹn ò kí ń ṣe ọmọ tó máa ń sọ̀rọ̀. Wàá rí bẹ́ẹ̀. Ìwọ ló gbé ọmọ yẹn sí ilé ayé, kò gbé sí ayé ẹ. Ó wá ń sunkún pé wọ́n cancel ẹ, wọ́n máa cancel ẹ, wọ́n máa cancel ẹ. Ṣebí wọ́n fẹ́ cancel Fọlá ni? Kí ni wọ́n sanwó fún àwọn blogger fún? Kí ló sanwó fún Esabod fún? Irú iṣẹ́ wo ló ní kí Esabod ṣe fún ẹ tó sanwó fún ẹ? Irú iṣẹ́ wo ló sọ pé kémi náà ṣe fún ẹ tó sanwó fún mi? Irú iṣẹ́ wo ló sọ pé P&P ṣe fún ẹ kó sanwó fún wọn? Irú iṣẹ́ wo ló ń sanwó fún àwọn Kwame fún? Iṣẹ́ wo ló sanwó fún wọn fún? Iṣẹ́ láti balẹ̀ ayé Fọlá jẹ́ kọ́ ni? Iṣẹ́ wo ló sanwó fún Esabod fún? Kí ló ń sanwó fún blogger kiri fún? Ayé tiẹ̀ ló wá padà bàjẹ́ because ó feel pé Fọlá máa bẹ̀rẹ̀ sí bú Dorcas, pé Fọlá sì máa jáde, ó máa bú àwọn kí lorúkọ ẹ̀, Ìyábọ̀ Òjó, pé gbogbo wọn máa kẹ̀yìn sí Fọlá, Fọlá máa wá sọ́dọ̀ ẹ̀, máa bẹ̀. Ṣùgbọ́n ọmọ yẹn dá, ọmọ yẹn ò ń ṣèyàn bẹ́ẹ̀. Ọmọ yẹn ti gbé sùúrù mi jù, ó ti gbé sùúrù mi jù. Ó jẹ́ ọmọ kan tó ní tó wà reserve. Gbèsè ayé ẹ, gbèsè ayé tí láti ò bá wá sínú ayé ẹ, kò sí ọkùnrin tó lè fẹ́ Lizzy because ó wà reserve, ó wà reserve. Fọlá jẹ́ ọmọ pẹ̀lú gbogbo ọmọ tí Fọlá fẹ́, tó bá máa rí ọkùnrin tó yẹ pé kò bímọ rí láyé ẹ̀, wà láì wọ́n máa fẹ́ because Fọlá wà reserve. Kò yé ìyá ẹ̀, ó wà reserve. Lizzy, ó máa ń dún ẹnu jù. Ibi táyé ẹ̀ bàjẹ́ dé ni. Wá gbọ́ nǹkan tí ọmọ yìí sọ. Abe ṣí mi kalẹ̀, kò ní ó máa dùn mí gan tó yẹ pé page fídíò ẹ̀ tán gé fún mi yẹn ó jù báyìí lọ. Wàhálà, ó máa dùn mí gan because I'm very very sure pé fídíò yẹn máa long ju eléyìí lọ, because èyí táwọn gé ni èyí tó pa wọ́n lẹ́rìn lọ gé yẹn. Ó máa dùn mí gan. Mo dẹ̀ Abe ó ṣe mí o, mú Ọlọ́run ẹ mú ṣoṣo. I'm telling you, any transaction tó ti wà láàrin ìwọ àti Lizzy, bóyá o ti send fọ́tò ẹ̀ sí ni o, bóyá o ti send fọ́tò àwọn ọmọ ẹ̀ sí ni o, kó fọ́tò àwọn ọmọ ẹ̀ lọ sórí pẹpẹ. Gbogbo ẹnikẹ́ni tó bá kó fọ́tò àwọn ọmọ ẹ̀ lọ sílé babaláwo, kí wọ́n dòkú. Gbogbo ẹnikẹ́ni tó bá dúró sórí ilẹ̀ tó ń porí àwọn ọmọ ẹ̀ níbi, kí ilẹ̀ yẹn kó lanu kó gbé wọn mì. Bẹ́ẹ̀ ni kò ṣe máa fi wọ́n ré. Gbogbo ẹnikẹ́ni ni o, èèyàn kéèyàn, ibikíbi, torí pé ikú ni Lizzy máa fi wá ìkiri. Ikú ló máa fi ń lé àwọn èèyàn káàkiri, òun dẹ̀ ló máa padà kú. Àti gbogbo àwọn tọ́jọ́ ń gbé ní pátápátá, àti gbogbo àwọn tó sọ pé àwọn nífẹ̀ẹ́ Lizzy, gbogbo wọn pátápátá ló máa dòkú ní agbára Ọlọ́run. Gbogbo iṣẹ́ wọn á dòkú, ìgbésí ayé wọn á dòkú ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bó ṣe máa rí nìyẹn fún wọn. Ẹ wá wò, Ẹ wá wo ọmọ yìí, ẹni sùn.
Sórí.
Máa gbọ́, máa gbọ́ bóyá sọ o. Máa gbọ́.
Ipe O ní àwọn èèyàn gidi lára.
Àwọn yàrá feel like he block my page.
Àwọn tí wọ́n fi ẹ́ pamọ́ ló ń pè bẹ́ẹ̀.
Anna Mayowa, if you like, block my page again. Don't worry about it jàre. Lizzy kọ́ àní Abe, Abe ni Abe. Ó ti yẹ yín sìn. Ẹ má bọ Abe mi o.
Mọ̀yàn.
Ẹ má gbọ́ o.
Sórí tó bá ní èèyàn mọ̀yàn.
Abe òṣè wa o. Mo ti ẹ̀ṣẹ̀ mi náà níwèé.
Ipe o ní àwọn èèyàn gidi lára. Ẹ àwọn tí wọ́n fi ẹ́ pamọ́ náà ń pè
Agbọ́. Ó ní pé tó bá rò bóyá o mọ̀yàn, tó bá ní àwọn èèyàn gidi lára, ó ti yẹ, àwọn tí wọn ò fi ẹ́ pamọ́ ló ń pè bẹ́ẹ̀. Má gbọ́, má gbọ́, má gbọ́, wọ́n ló ní ṣọ́ọ̀bù yẹn.
Ṣùgbọ́n kó lóo mọ̀yàn.
Ṣùgbọ́n kó lóò mọ̀yàn.
Ṣùgbọ́n àwọn tó o lóo mọ̀, àwọn èèyàn gidi, àlùbáríkà tó lóo mọ̀ yẹn.
Ṣùgbọ́n àwọn èèyàn gidi, àwọn àlùbáríkà èèyàn tó sọ pé o mọ̀ tí wọn ò fi ẹ́ yangàn.
Wọn ò fẹ́ kán mọ̀ àwọn ọmọ ẹ.
Wọn àwọn èèyàn gidi, Lizzy, àwọn èèyàn gidi tó máa ń sọ pé àwọn personality, àwọn personality tó yàtọ̀ sí personality Àgbọ̀tikúyọ̀ tó mọ̀, tí wọn ò mú ẹ yangàn, wọn ò mọ̀yàn.
O ò mọ̀yàn.
Ò mọ̀yàn o.
Àbí kẹ̀ bóyá wọn wá dá ọjọ́ ìnáwó sọ́nà.
Ó mọ̀yàn. Àbí kẹ́ẹ̀kọ́ wá dé ọjọ́ ìnáwó sọ́nà bíi ìjọ bẹ́ẹ̀ díẹ̀, máa gbọ́ o, tó wá jẹ́ yí pé àwọn wọ̀wọ́ team ló wá wá síbẹ̀, tó wá ló mọ àwọn personality yàtọ̀ sí personality Agbọ́tikúyọ̀ tó mọ̀. Ó ti yẹ. Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, ó mọ̀yàn.
Ó wá dọjọ́ ìnáwó ẹ.
Ó wá dọjọ́ ìnáwó ẹ̀.
Ó wá di kọ́ dé, wọn ò wá. Torí pé
Ó wá di kọ́ dé, wọn wá. Ó wá jẹ́ àwọn wọ̀wọ́wọ̀wọ́, àwọn wọ̀wọ́ ski, àwọn lọ́wọ́ wá síbẹ̀. Ṣé ò ń gbọ́? Ah, Ọlọ́run, ẹ sọ fọmọdé kó ṣí péjì mi lẹ̀ o. Bá mi ṣí mọ́mí Anamáyọ̀wá, ẹ̀mí ṣe mọ́mí Anamáyọ̀wá, bá mi ṣí o. Mi fẹ́ mọ fídíò yìí, ó gbogbo wá kó full ni o.
Àwọn pamọ́ fún ẹ.
Máa gbọ́.
Àwọn èèyàn mọ̀ ẹ́ mọ́ wọn.
Ṣùgbọ́n
Ó dẹ̀ ní òmò yẹn, ó mọ̀ yẹn.
Ṣùgbọ́n ó lóòmọ̀yàn kankan.
Ẹni tó jẹ́ pé kó o tó lè ní ó da.
Ṣùgbọ́n Kó tó lè ní pé ó da, pé èèyàn dáadáa ní ẹ, ṣe máa ń sọ pé ó da, èèyàn tó da ní ẹ, òun mọ àwọn personality, àwọn personality Agbọ́tikúyọ̀, òun mọ̀ wọ́n.
Ipe èèyàn dáadáa ní ẹ.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Òótọ́ àti lódodo. Tó o bá dá ọjọ́ ìnáwó sọ́nà, kí àwọn èèyàn fi tinútinú, tìfẹ́tìfẹ́, As in, torí ìfẹ́ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, àti inú ló ti ń wá.
Tìfẹ́tìfẹ́.
Bó o so wọ́n wá já.
Wọ́n á já, bẹ́ẹ̀ ni.
Ìgbésẹ̀ lágbájá.
Ó dà pé sẹ̀lẹ̀ ni àbí kérúbù. Ṣáà mú Ọlọ́run ẹ̀ mú dání sísìn. O tó bá ń sin Ọlọ́run yẹn ní Sunday nìkan tẹ́lẹ̀, ṣé kò yẹ abẹ? Ṣé kò yẹ? Èmi ò pé tiẹ̀ láì da, èmi ò tiẹ̀ wá, mi ìráyè gbogbo ẹ̀yin tẹ́ wà lábẹ́ ẹ̀yìn. Ṣé kò yẹ yín sí? Tó bá ń pe Ọlọ́run níjọ́ Sunday nìkan, bẹ̀rẹ̀ sí ní pè láti Monday, Sunday, Friday. Pé níjọ́ Monday, pé Tuesday, pé Wednesday, ní wákàtí wákàtí ní kó máa pe Ọlọ́run, kó dẹ̀ máa fi àwẹ̀ tí lẹ́yìn, torí pé ìkà ní Lizzy o. Ohun tí ò jẹ, má jẹ́ kó béèrè lọ́wọ́ ẹ̀. Ó wòyí pé àwọn èèyàn ń búyàn ní o, pé wọ́n ń bu ni o, ló ní kó gbèjà ẹ̀. Ó ti yẹ ẹ́ sì, ò ní jẹ̀bi bọ̀ ń bẹ̀ abẹ́. Ṣé kò yẹ ẹ́ sì? Ohun tí ò jẹ, má jẹ́ kán bí ẹ́. Abatẹnijẹ́ ni Lizzy o. Mo mọ nǹkan tí mò ń sọ o. Ṣé kò yẹ? Òun náà ń bá ọwọ́ Ọlọ́run níbẹ̀, òun ló ṣe máa ń dùn. Ó ti yẹ. Ó dẹ̀ máa ń bẹ làásì níṣẹ́ ibi. Òye yín sì, ó máa ń bẹ làtí níṣẹ́ ibi. Má jẹ́ kán fi iṣẹ́ ibi bẹ́ẹ̀, má jẹ́ kán rán ẹ níṣẹ́, má jẹ́ kí làtí wá sínú ìgbésí ayé ẹ pẹ̀lú iṣẹ́ ibi tí wọ́n máa ń ṣe. Má dúró lásán o, mú Ọlọ́run ẹ ní mú ṣoṣo. Má lọlé babaláwo abẹ́. Ọlọ́run ẹ tó ń sìn, sìn ju bó o ṣe máa ń sìn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Fi àwẹ̀ jagun, kò yẹ. Fi àwẹ̀ kó fi jagun, wà lékè. Ṣé kò yẹ? Ọmọ ò ní kú mú ẹ lórí o. O ò ní sin ọmọ, wọn ò dẹ̀ ní sin ẹ abẹ. Ọmọ ò ní kú mú ẹ lórí, wàá jẹun ọmọ ni. O ò ní jẹun nínú bùdùbúlẹ̀ àìsàn ní agbára ẹ̀jẹ̀ Jésù. Abẹ́ eléyìí tó fi ọ̀dọ̀ Lizzy sílẹ̀, ìbànújẹ́ ò ní wá ẹ rí o. Ṣé kò yẹ ń sìn? Má jẹ nǹkan tí ò jẹ, má jẹ kán fi nù ẹ. Ó ti yẹ ń sìn, má jẹ kán fi nù ẹ. Yìí kà ní Lizzy o.
Bàbá ìkà ni, ṣùgbọ́n ó ń bá ọwọ́ Ọlọ́run níbẹ̀ ní gbogbo ìgbà tó bá ní kóun gbẹ́sẹ̀, ó ń bá ọwọ́ Ọlọ́run níbẹ̀. That is very, very good to serve Almighty God. Go back to God, surrender your life to Christ and let Almighty God know that you are surrender. God, I have come, I surrender all to you. Take all my life, let it be unto you, Lord. You alone I know. Let God massa one leg in, one leg out. No, let God be your God, because when you serve God, it can never be to shame. Because Lizzie is a Goliath and he has fallen. Ó máa ma ṣubú títí láéláé. Of course, Lizzie is a Pharaoh and he has fallen. Lizzie ti fi ọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀, ó dẹ̀ máa ma fi ọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ ní, àti gbogbo àwọn tó so papọ̀ mọ́ wọ́n máa ma fi ọwọ́ ara wọn ṣera wọn ni. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, má yí padà lọ́dọ̀ Jésù, má jẹ́ kí ẹnikẹ́ni kó dá ẹ padà ní ẹ̀jẹ̀ Jésù. Ìkànnì Lizzy o, mo tẹ̀ ẹ́ mọ́ ẹ létí o. Ohun tí mo fi lè ṣẹ́gun ẹ̀, mo di Ọlọ́run mú ni. Ó gbé, kò sí ẹsẹ̀ tí Lizzy ò gbé, ṣùgbọ́n ó bá Ọlọ́run níbẹ̀. Mo sọ fún Lizzy, mo ní, "I am 10,000 ahead of you. I am 10,000 ahead of you." Ṣé kò yẹ? And you need to be focused. There will be a lot of distraction. When there was a distraction, I faced Lizzy because mo mọ̀ pé gbogbo àwọn distraction yẹn, they will be falling down. They will fall down together. Let me face Lizzy. There will be a lot of distraction, but face who you are facing. They want to distract you. When they wanted to distract me, I continue to face Lizzy. Ṣé kò yé yín? Gbogbo wọn pátápátá ni wọ́n wà to shame. Kò sẹ́ni tó sọ mọ́ Lizzy ní ìgbà yẹn tí gbogbo wọn wà put to shame. Gbogbo wọn ló wà put to shame. God put destroyer into their life. God make them to be shame. Gbogbo wọn ló wà put to shame. Ní ọjọ́ tèmi, I am happily telling you guys that all my enemy have been put to shame. Gbogbo wọn lọ́lọ́run bá mi put to shame. Ó fi wọ́n sínú shame ni, disgrace ayérayé, disgrace òun lọ́lọ́run bá mi gbélé wọn lọ́wọ́. Kò sí ẹni tó sọ pé yes, òun ẹ nítorí pé mi àti Lizzy ń jà, òun fẹ́ support Lizzy. Ọlọ́run fi wọ́n sínú shame ayérayé. Ìmí gan, ó gbé àìsàn tó jẹ́ pé kò ní lè bọ́ sí orí social media mọ́, ó gbé fún ni. Yes, because mo sọ fún yín, èmi fi ohun ayé lẹ̀ ni. Ó ti yé yín sí, kò tí yé yín. Èmi sátọ̀dọ̀ Ọlọ́run mi lọ. And who can battle with the Lord? Nobody. I said it, nobody. Nobody can battle with Almighty God. No. Ẹni tó bá ní inú mímọ́ àti àyà funfun. So gbogbo ohun tó mú mi ṣe ohun ẹ̀ṣẹ̀, kò sẹ́ni tó ṣẹ̀ mí, kò sẹ́ni kankan tó ṣẹ̀ mí. One thing that I did, nobody offended me. Any iniquity that is in my heart, I release it. Nobody offended me. Kò tí yé yín? So I went to my God. I keep praying and fasting. Ó ti yé yín sí? And I keep telling God until God says stop. That is when I stop. And you will be able to communicate with him more and more and more than those time. So ò ní máa rí wọn, ò ní rí anybody kó máa sọ pé this is my enemy, this is my enemy, because you will focus on that Goliath that is Lizzy. You focus on it so that ó máa fi ọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ ni until ìgbà tó fi ọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Ṣé kò yé yín sí? So Ọlọ́run dẹ̀ jẹ́ kí àwọn ti kéékèèké tó surround ẹ̀, gbogbo wọn pátápátá ni wọ́n ṣubú. Ọlọ́run gbé ìṣubú lé wọn lórí ni. Guys, tó bá tẹ̀lé Lizzy, tó bá kúrò nínú ẹ̀, what do you want to do? If you are a Muslim, keep praying. Ma pray ni, keep praying. Ó ti yẹn sìn? Because your name is being served to Babalabule. The only God that Lizzy know is Babalabule. And who is Babalabule? Babalabule will fall down in the name of Eroi. Babalabule will fall down by the mention name of Eroi. Babalabule will fall down. Lizzy gan fall down ni. Ayé ẹ̀ bàjẹ́, ayé ẹ̀ ń jegejege, ìgbésí ayé ẹ̀.
Gbogbo ohun tó ní pátápátá ló tán mọ́ ẹ lójú. You see your life, o tí rí nǹkan kan because you are ungrateful. Ó ti rí fídíò tó ṣe fún ẹ lọ́dún ẹ, ó jó ẹ jẹ, ó ti bóyá ṣe wàhálà. Ìwọ ló ń bá wí, kò sẹ́ni tí ò mọ̀ pé ìwọ ló ń bá wí. You very, very, very wicked person, very, very wicked person. Aláyébàjẹ́. Ó nígbàgbọ́ kan, kò tí yẹ yín sìn. Ó nígbàgbọ́ kan pé tóun bá ti bẹ ìjà báyìí, nǹkan burúkú gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ ní. No, I am for the Lord. Ó gbọ́ ni, I am for the Lord. Ilé ìṣọ́ agbára tèmi, Ọlọ́run ni. Yẹ kò yẹ eégún kẹ́gún kan tó bá wọbẹ̀, ó máa ṣubú ni. Kò tí ì yé yà ẹ́, ó máa ṣubú ni. Ilé ìṣọ́ agbára mi, Ọlọ́run ni. Is a mighty God. The mighty God of Error is my God. Kò yé yà ẹ́. Ìwọ very, very bad person. Èèyàn mélòó ló ti tẹ̀lé ẹ? Even they are in United Kingdom, even though they are in abroad, èèyàn mélòó ló ti dà fún nínú gbogbo wọn? Wàhálà, wàhálà ń ṣubú lé wa wọn fún wọn ni. Wọn ò rojú ráyè gbé ìgbésí ayé wọn. Look at them. Ìwọ náà wo Zidog. Ọlọ́run kọ́kọ́ fi àìsàn, ó fi sínú ìgbésí ayé ẹ̀. Kò sẹ́ni tó tẹ̀lé ẹ̀ tí ò ní àìsàn, kò sí. Ọlọ́run bà gbogbo ẹwà ẹ̀ jẹ́, ó bà gbogbo ojú ẹ̀ jẹ́, gbogbo ẹwà ẹ̀ lọ́lọ́run bàjẹ́ fún. Ó fi àìsàn ayérayé, ikọ́ ayérayé, ó fi sínú gbèsè. Ṣé Zainab lè sọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ tí ò ní máa wúkọ́? Ó máa máa wúkọ́ ni. Òye àìsàn káìsàn lọ́lọ́mọ máa fi dá yín lára ìgbésí ayé ẹ, because Pharaoh nìyí. Ó dẹ̀ yẹ kẹ́ parun ní ti gbogbo tí gbogbo. Ẹ̀yin aláyé bàjẹ́, very wicked person. Lizzy tó jẹ́ pé kò sẹ́ni tó súnmọ́ tó ṣoríire, kò sí. Ìdílé tí Lizzy bá wọ̀, ìdílé yẹn máa parun ni. Ìdílé yẹn, wọn ò ní gbórí sókè. Kéèyàn kan wà nílé ayé kó máa sọ pé àfi kóhun nìkan ga. Who does that? Who does that? Tó bá wà nínú ẹbí gan, tó bá ń sọ pé kí wọ́n nìkan ṣoríire, ó mọ̀ pé òtòṣì nínú wọn mẹ́fà, òtòṣì ni. Ó mọ̀ ní olówó kan nínú wọn òtòṣì mẹ́fà, ó mọ̀ pé òtòṣì ni. Ó mọ̀ pé òtòṣì lòun náà. Ìwọ nìkan wá sọ pé ìwọ nìkan ni o, ìwọ nìkan ni o. Ọlọ́run nìkan ló ń jẹ́ èmi nìkan. Kò yé ìyá ẹ̀. Ọlọ́run nìkan ló ń jẹ́ èmi nìkan. Kò sẹ́ni tó lè bá jẹ́ orúkọ, kò sí ẹni tó lè bá Ọlọ́run jẹ́ orúkọ pọ̀. Ìwà aláyé bàjẹ́, ó wọnú gbèsè ayé Àríkẹ́, Àríkẹ́, ayé Àríkẹ́ bàjẹ́, ìgbésí ayé Àríkẹ́ bàjẹ́, ó wọnú ìgbésí ayé wọn, ayé wọn bàjẹ́. Very wicked bastard. Ìyá ẹ̀ kúkú giver ni. Ìwọ kọ́ ló máa bá wa sọ̀tàn ìyá Ìyábọ̀ Òjó bó ṣe rí. Ìwọ kọ́. Ibi tára ẹ ta ẹ dé, ah, ó yẹ kí Ìyábọ̀ Òjó gbọ́dọ̀ márùn ẹ lọ sẹ́wọ̀n. Ọlọ́run, Ìyábọ̀ Òjó, evidence wà lẹ̀. I'm telling you. Ibi tára ẹ ta ẹ dé, o tún sọ pé ẹ̀wọ̀n bá lọ sí Tanzania. Ibi tára ẹ ta ẹ dé, o tún sọ pé ọkọ Priscilla ẹ ní Tanzania, ṣebí ilé màmá ẹ ló ń gbé ní Tanzania. O tún sọ bẹ́ẹ̀. Ibi tára ta ẹ dé, ibi tó mọ̀ tí mo mọ̀ pé ẹ̀wọ̀n ló máa padà sí. Tí Ìyábọ̀ Òjó ò bá wọn ẹ lọ sẹ́wọ̀n, Ọlọ́run, ó gbọ́dọ̀ escape fídíò tó ṣe, ó gbọ́dọ̀ escape ẹ. I'm telling you, because èmi kíní burúkú, evidence yẹn, ó máa lọ ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n nìkan ló lè ṣe. I'm telling you, ẹ̀wọ̀n nìkan ló lè ṣe nínú ìgbésí ayé ẹ̀. Ibi tára ẹ ta èdè, o tún jẹ́ kó mọ̀ pé Tanzania yẹn o, pèpè ṣèbí bọ̀bọ̀ yẹn nínú ilé ìyá ẹ̀ ló ń gbé ní Tanzania. Òun ń gbé nínú ilé ìyá ẹ̀ ní Tanzania bí, ṣùgbọ́n láti ń gbé lọ́dún ẹ̀ láti ò lè ṣoríire náà. But ọ̀dọ̀ ìyá títí ẹ̀ ló sọ pé òun gbé àbí, but láti ọ̀dọ̀ títí ẹ̀ ló ń gbé. Láti ò nílé náà. Fún wa ní ilé láti, fún wa ní ibi tí láti ń gbé. Láti tí ò nílé, ṣùgbọ́n òun ń gbé nílé ìyá títí àbí òun ṣẹ̀ṣẹ̀ márì ojú ọtí tiẹ̀ ni. Ó ti yẹ ẹ́ sìn. Ṣùgbọ́n láti ó ti bí gba, ó ti bí àwo, láti ti kọjá 50. Láti dẹ̀ ń bẹ́ẹ̀ gbé orí pé olórí burúkú ni láti. Ẹni òfò, ẹni àdánù ni láti. Ẹni òfò, ẹni àdánù òun ni láti. Look at yourself.
Ó máa kékù ní. Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ níjọ́ yẹn, ìgbà tí Fọlá lọ sí, kí lorúkọ ẹ̀, tó lọ sí Tanzania ní Tanzania, ṣé o mọ̀ pé mo sọ fún ẹ pé ó máa jáde lọ́sẹ̀ yìí, ó máa kékù ni, pé kó máa retí bó ṣe máa sunkún, ó máa sunkún gan-an, that this way will be so so so, ó máa ké gan. Tí ó bá kí n ṣe ọ̀rẹ́ mi tó wà nù ilé, ó ti yẹ, torí bó ṣe wẹ̀ tán báyìí, mo máa ní láti sáré pa fídíò yẹn ni, because ó máa máa ranjú mọ́ mi ni. Tó bá kí n ṣe ọ̀rẹ́ mi ni, màá sì continue fídíò yìí. Ṣé kò yẹ ń sìn? Because bá ti fẹ́ wá sórí Facebook báyìí, yẹn máa ranjú ni, á máa ranjú ni. Tó bá kí n ṣe ọ̀rẹ́ mi ni, kò yé yà. Ìwà aláyé bàjẹ́, ó dùn ẹ́, ó ju ẹ́. Look at your life. Jọ ń gba tèmi àti ẹjọ́ wà àti ẹ̀sìn rí nǹkan díẹ̀díẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé, kò wá sí nǹkan kan mọ́, páńgolo ló kù nínú ìgbésí ayé ẹ̀, páńgolo. Olórí burúkú, oní cancer. Lizzy ti ní cancer. Ẹ̀yin èèyàn, ẹ lọ wo Lizzy before before, ká ẹ wo Lizzy nísìn, ó ti ní cancer. Ìgbésí ayé ẹ̀ jowújowú, ó ti ní cancer of jowújowú. Look at your life. Cancer of jealousy òun ni Lizzy nísìn. Look at your life. Ó máa gbẹ́kú ni. Ó tí rí nǹkan kan. You have not seen nothing yet. Ó tí rí nothing. You have not seen nothing yet. Ìwọ aláyé bàjẹ́. Guys, ẹ má gbàgbé nípa ginger yín o. Ṣé kò yẹ yín sìn yín? Ẹ má gbàgbé nípa ginger yín. Ẹ wo gbogbo àwọn aṣọ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣó ti yé yín? Tí bá ṣe wọ̀, tó bá ti débi ọyàn mi, kò ní lọ. Ẹ wo bó ṣe lọ níbi ọyàn mi, ẹ ti rí bó ṣe lọ. Ginger ni. Ṣé ti rí aṣọ tí mo wọ̀ yìí? Ẹ rí aṣọ yìí kò kí ń ṣe size mi mọ́. Ẹ wò, ṣé ti rí? Ṣé ti bóyá ṣàn? Ṣé ẹ máa believe pé èmi ni mo ní aṣọ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ẹ máa believe pé èmi mo ní tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ẹ ní believe ẹ. Ó ṣe yìí, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ tóbi. Ìyà, ìyà ló ń pè. Ò ní lè dìde lórí bẹ́ẹ̀dì lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ lọ wo fídíò mi ní sàlẹ̀ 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 sàlẹ̀, kẹ́ wá fi compare. Jẹ́ máa sọ yí pé, ah, Anamayowa, ginger yẹn ń ṣiṣẹ́ jọ, mo fẹ́ rà. Ó wà very ní good health, good health. Kí ni sísanra ń ṣe nínú ìgbésí ayé ẹ? Wàá ní BP, BP ẹ kò ní ṣe control. Ṣé kò yẹ? In and out hospital, in and out hospital, in and out hospital. O ò ní lè dúró bí mo ṣe dúró yìí. O ò rí bí mo ṣe ń sọ̀rọ̀. Ṣé o máa rí mi kí n máa ṣe hàn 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 hàn? Lọ wo àwọn tó tóbi tó máa ń sọ̀rọ̀, wá máa rí nínú voice wọn. You be seeing it in their voice. Wọn ò ní lè sọ̀rọ̀ lọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n máa ní break in transmission ni, because they need to breathe. But since I've been using ginger, ṣé kò yẹ, my breath is fine. You can never see me. Ah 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 ah. Ọlọ́run ò ní jẹ́. Remember when I used to do show for Lizzy? Do you remember the tẹ́lẹ̀ sábà máa ní pé wọ́n ṣe ń wúkọ́, wọ́n bó ṣe ń wúkọ́? Ó rántí? Ẹ rántí? Ginger take everything out because you are too fat and your breath, bó ṣe máa máa mí, ó máa yàtọ̀. Ìmí ẹ̀ lásán, àwọn èèyàn máa máa gbọ́ breath ẹ̀, àwọn èèyàn máa máa gbọ́ breath ẹ̀ tó ṣe ń ṣe show. Ṣé kò yẹ ẹ́ sìn? Ìwọ gan máa máa feel ẹ̀, ìwọ gan máa máa mọ̀ pé breath ẹ̀, your breath is something else. Ṣé kò yẹ? Tí orí bá fún ẹjọ́, bá mi mu ginger. I'm telling you. You see the weather, this weather is frustrating. This weather is frustrating, àbí frustrating then. This weather is something else. Do you understand? One minute is cold, one minute is hot. Do you understand? It's making a lot of people have cold. Ó sì yẹn sìn tí wà ní cold, gbogbo mú ẹ máa wà block. What do you need? Ginger. Ginger. Ṣó ti yẹn sìn? Ginger. Ó ti yẹ. Your heart will not be blocked. Your nose will not be blocked. You'll be fine. You will go to work. You don't have any pains in your body. Oh, ní pains kankan nínú body ẹ. Don't let anybody lie to you. Ginger is working. Working, 100% working. Do you understand? Tí ò bá kí ń ṣe Kí ló wúkọ ẹ? Ẹnu tí Z-Dog lọ kọ́ ni. Tó bá mu ginger, wà láì ikọ́ tó ń ṣe yẹn máa lọ. Gbogbo wúkọ́nsì tó ti ṣe, tó ti bà gbogbo skin ẹ̀ jẹ́, ṣé kò yẹ yìí ni? I'm telling you, gbogbo wúkọ́nsì tó ti bà gbogbo skin ẹ̀ jẹ́, I'm telling you, ginger máa yọ. Táwọn èèyàn máa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló lò, ginger máa yọ. Bọ̀ ọwọ́ ayé ti wọnú títí ẹ̀. Tó bá jẹ́ pé ọwọ́ ayé ló wọnú ọ̀rọ̀ ẹ̀, ginger ò ní gbọ́. Ṣé kò yẹ? Tó bá jẹ́ yí pé òtútù lásán ló jẹ́ kó máa wúkọ́, ginger máa gbọ́. Ìwú gan, wàá sùn dáadáa. Ó mọ̀ kó lọ sórí bẹ́ẹ̀dì kó sùn. Èwo ni pé kó wà lórí bẹ́ẹ̀dì, kó máa wo gbogbo Facebook, wo gbogbo Facebook, wo gbogbo Facebook, gbogbo bí wọ́n ti ń ṣe ṣó ló máa wá kó tó lè sùn. Ginger ò rí bẹ́ẹ̀. Ṣé kò yẹ? Anything that does not suppose for you to eat, when you eat it, wàá máa rí pé inú ń rún ẹ́, wàá máa rí pé inú ń rún ẹ́. Ṣé kò yẹ ẹ́ sìn? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo like ẹ̀wọ̀n. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń jẹ popcorn tó jẹ́ sweet nìkan. Ṣó ti yé yín? Àtìgbà tí mo ti mu ginger, tí bá jẹ popcorn tó jẹ́ sweet nìkan, inú máa run mí, inú máa run mí. Nǹkan tí wọ́n ṣe ń sìn, máa wá ra popcorn tó jẹ́ sweet and tó jẹ́ sweet àti kejì ẹ̀, sweet and salted yẹn. Tí bá jẹ, inú ò ní run mí, inú ò ní run mí tí bá jẹ wo popcorn yìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, popcorn yìí, báàfù ẹ̀ báyìí kò tó mi jẹ lẹ́ẹ̀kan náà, ṣùgbọ́n mi ò tó bẹ́ẹ̀ mọ́. Tí bá ṣí popcorn sì, máa wá àwọn tí mo fẹ́ fún nínú ẹ̀, máa wá àwọn tí mo fẹ́ fún nínú ẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, báàgì yìí kò tó mi jẹ. Tí bá ṣí eléyìí sì, máa wá yẹn, because tí bá ti dé padà, mi ò ní lè jẹ mọ́. Tí bá ti dé padà, mi ò ní lè jẹ mọ́. Máa wá àwọn èèyàn. "Ah, do you want popcorn? Do you want popcorn?" Máa ṣe máa wá àwọn èèyàn nìyẹn nísìn, because popcorn, téèyàn bá ti ṣí, kéèyàn jẹ tán ni. Ṣùgbọ́n mi ò lè jẹ tán mọ́, nítorí pé ginger ò ní gbà mí láyè. Ginger máa jẹ́ kí n mọ̀ pé mo ti dé gauge mi, mo ti dé gauge mi. Tí bá ra ọ̀gẹ̀dẹ̀, banana nísìn, ó ti yẹ yín, ẹ mọ̀ banana £91 99p yẹn, banana 99p yẹn, ẹ lè jẹ pọ̀ 94p tiẹ̀ ni. Ó ti yẹ yín sìn. Tó bá tẹ́lẹ̀tẹ́lẹ̀, máa jẹ gbogbo ẹ̀tọ́, máa tún jẹ dinner. Wọn ò bí mi re kí n jẹ two stick. Tí bá jẹ méjì yẹn, that was my dinner, that is my dinner. Torí pé tí bá ṣe dinner yẹn fáwọn ọmọ mi, kò síbi tí máa jẹ sí, kò sí, kò sáyè níkùn mi mọ́. Tí nǹkan tó bá ti mú mi jẹ banana, tí mo ti jẹ fruit, tí bá ṣe tán sí, tí bá máa break sí, ó sì yẹn, tí bá ṣe gbàwẹ̀ tán sí, tó bá ti di 3 sí, mo fẹ́ break, mo wá omi ni máa ń sáré lọ mu, torí máa mu omi ni. Tí bá ti mu omi, tí bá tó bá mú mi jẹ, sáré jẹ fruit, that is my dinner. Dinner ni mi nìyí, it's just my dinner. Màá wá mú fruit yẹn, màá gan sí méjì, màá mú ọ̀gẹ̀dẹ̀ yẹn, màá kan sí méjì, màá mú apple, màá lè jẹ apple half náà, màá gé òun náà sí méjì. And then mama, "Mommy, why are you doing this?" Màá ní pé because if I finish this banana, I will not be able to eat apple. Màá gé sí méjì. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, màá jẹ odindi banana, kó jẹ́ márùn ló wà bẹ́ẹ̀, màá jẹ gbogbo ẹ̀tọ́, màá tún jẹ dinner. Ayé kọ́ là ń live yẹn. You are killing yourself gradually, gradually you are killing yourself. Now I can stand up on my bed. When I wake up, I can stand up on my bed. I can go to bathroom straight away because I don't have that heavy load in my body anymore. Do you understand? I don't have those pain anymore. Tó bá ti tóbi jù, wàá máa ní gbogbo joint pain, muscle pain, clinical pain, ní gbogbo pains ló máa wà nínú ìgbésí ayé ẹ̀. Ginger have take good care of me. Ó ti yẹ yín sí.